This very thing that no kò tí mo bára mi yìí. Somebody bí kò tá yí àwọn ọmọ mi wà yìí ní orúkọ Jésù, ní ipò tó bára ẹ yẹn, ó yá, gbàdúrà. Ẹ jẹ́ n rọ́nà jáde. Màkàtà líba wùsàtà bẹ̀rù sototolikebo màyé kerebo kaba. Somebody pray. Ẹ jẹ́ n rọ́nà jáde ní orúkọ Jésù. Ẹ jẹ́ n rọ́nà jáde. Ó yá, gbàdúrà. Ẹ jẹ́ n rọ́nà jáde. Ẹ jẹ́ n rọ́nà jáde. Orúkọ Jésù dáadáa. Ó dàn kó rọ́nà jáde o. Ó dàn kó rọ́nà jáde. Ó dàn kó rí ọ̀nà jáde. Ẹ jẹ́ n rí jáde o. Ẹ jẹ́ n jáde. Ẹ jẹ́ n jáde. Ẹ jẹ́ ọmọ mi jáde. Ẹ jẹ́ ilé mi jáde. Ẹ jẹ́ ayé mi jáde ní orúkọ Jésù. Ẹ jẹ́ n jáde. Mo fẹ́ bọ́ lọ́wọ́ ogun àìníṣẹ́ṣe ní orúkọ Jésù. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Fẹ́ kó pé Jésù dáadáa ní ìgbà kejì. Olúwa, mú mi jáde ní tí mo wà yìí o. Bá ń ti alágbára tó dó sójú ọ̀nà mi kú o. Bá ń ti alágbára tó dó sójú ọ̀nà ayé mi kúrò. Alágbára tí ò fẹ́ kí n jáde. Alágbára tí ò fẹ́ kí n jáde. Alágbára tí ò fẹ́ kí n jáde. Olúwa, tì kúrò. Ah, ah. Alágbára tí ò fẹ́ kí n jáde. Olúwa, tì kúrò. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù tó wà sẹ́. Alágbára in. Showers of blessing, ẹ ṣàmì, mo fẹ́ rí àmì. Ẹ kàn án type àmì, it's okay. I can see it here. Hallelujah. Praise the Lord. In the context mi ní sẹ pé I can't get it. Yeah, I'm listening to it too. Mo ń gbọ́. You say we cannot get you on Showers of Blessing. I'm on. Hallelujah. Hallelujah. It's fluctuating. Okay, so it's fluctuating. So I'm hearing comment. It's fluctuating. So they are texting me on my phone. Okay, if that is fluctuating, but I'm listening to it now. Okay, everybody go back there. Ẹ padà síbẹ̀. Ẹ̀yin tẹ́ máa lò, ẹ padà síbẹ̀. Hallelujah. Praise the Lord. Ẹ̀yin tẹ́ ti lò rí, ẹ padà síbẹ̀. Just go there and type it. Hallelujah. Ẹ porúkọ Jésù dáadáa ní ìgbà kejì. Sọ fún Ọlọ́run, ẹ jẹ́ kí n rí ọ̀nà jáde níbi eléyìí. Mẹ́kọ̀ọ́ porúkọ Jésù. Ẹ jẹ́ kí n rí ọ̀nà jáde nínú eléyìí. Ẹ jẹ́ n rí ọ̀nà jáde. Mẹ́kọ̀ọ́ porúkọ Jésù sẹ́. Ẹ jẹ́ n rí ọ̀nà jáde. Ọ̀nà àti àmì jó la o. Ọ̀nà àti jáde mi kúrò nínú ẹrú jó là. A way out of a way out of this barrenness, a way out of this disappointment of life, a way out of this sickness. Ní orúkọ Jésù, a way out of this barrenness. Orúkọ Jésù, Olúwa là á. Olúwa lànà àti ajáde mi. Ó yá, gbàkejì, mo fẹ́ kó múra sí dáadáa. Orúkọ Jésù, a way out. Àwọn alágbára tó dó síwájú mi, ẹ palẹ̀ wọn wá. Ogun ọ̀run bulldoze wọn. Ogun ọ̀run bá mi bulldoze wọn. Ogun ọ̀run bá mi bulldoze wọn. Ibi táyé ti fẹ́ ayé ò dá mi máa mú bọ́. Olúwa ò dá mi máa failure. Ní orúkọ Jésù, ó yá, jáde. Ní orúkọ Jésù, ayé mi jáde. Ayé mi jáde. Ìpín mi jáde. Ayé ọmọ mi jáde. Ẹ porúkọ Jésù, jáde mi tó wà. Ní orúkọ Jésù, ayé ẹ.